Girlfriend mi, ah, ọ̀la mi bẹ́ẹ̀ díẹ̀. Ẹ mi tẹ̀ mọ̀ pé mo fẹ́ fi ṣe surprise fún. Bọ̀dá mi, ẹ jẹ́ kí n ṣe skit fún yín, ó máa like ẹ̀, girlfriend yín máa like ẹ̀. Ó tọ́ máa tiẹ̀ nù. So èlò ni? Gbé ìwà ní 25,000, but mo lè gba 15 lọ́wọ́ yín. Oh, serious? Èmi ẹ̀gbọ́n ẹ̀, èlò? Oya oya oya, ẹ san 13 kí n máa ń ṣe. Ẹ máa kọ́ fún ẹ ní 10,000 bẹ́ẹ̀ náà. Tó bá ti ṣe kí n like.
Ẹ má pariwo, the money na just audio. Na audio.
Bọ̀dá mi, mo ti send ẹ̀ sí inú fóònù kẹ́ o. Mo ti send ẹ̀. Ok, jẹ́ kí n yẹ̀ wò.
Let go. Daddy. Check. What? What? Yeah, comment tu t'appelles?
Láti rí bọ́dọ̀, ẹ̀dá àgbẹ̀ mo try. Odò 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 odò. Ah, babe mi gan sẹ̀ ló pè mí. Jẹ́ kí n bá sọ̀rọ̀.
Yeah, comment tu Ṣé you dey fear?
Hello babe, how are you? Ṣo like ẹ̀?
Ah, Ọlọ́run, I really like it. Even though kò sẹ̀ gbọ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi náà like it gan.
Eh.
What's
Alright. Thanks, babe. I'll talk to you later.
Alright then.
Less man. More body.
Madam, ó kù balance ẹ̀ tí fún mi ní balance.
What's that? It's a drop.
Balance. Skit igun ò dùn. Gbogbo bíbá tó eléyìí like àwọn kan tó sọ yìí. Ah, ok, máa send ẹ skit ẹ sí ẹ padà. Èwo ni pé máa send kìíní padà sí mẹ́ fún mi balance náà. Kò dáa náà. Ẹ sọ balance mi.
Chai, there is God.
Send ẹ sí ẹ, mi ò fẹ́ wàhálà. Send ẹ sí ẹ. Ẹ wọ ẹ̀yin èèyàn, tẹ́ bá ti fẹ́ ṣe skit, bí ẹ fẹ́ ṣe surprise fún girlfriend ẹ, o fẹ́ ṣe fún boyfriend ẹ, o fẹ́ ṣe fún daddy ẹ, ọ̀gá ẹ níbi iṣẹ́, o lè pe nọ́mbà tó hàn lójú screen ẹ, or bí a kò DM mi ní Instagram, official Ago. You can watch my skit on my YouTube too. And ẹ má ṣe, tẹ́ bá ti ní kí n má ṣe, ẹ má ṣe bí bọ̀dá mi yìí o, ẹ má ṣe bí àtẹ́pẹ́ máa sanwó ẹ̀ ní sọ balance o.